Látàrí ìṣẹ̀lẹ̀ ìtẹra-ẹni-mọ́lẹ̀ pa níbi tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, pàápàá jùlọ ọmọdé, ti fara pa yánnayànna tí àwọn míín sì gba ọ̀nà ọ̀run lọ, eléyìí tí ó wáyé nínú ọgbà iléèwé Bashorun Islamic High School ní ìlú Ìbàdàn. Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí gbogbo àwọn tí ọ̀rọ̀ ọ̀hún kàn, látorí àwọn òbí ọmọ tí wọ́n pàdánù àwọn ọmọ wọn èjì ọ̀run, títí tí ó fi kan àwọn tí wọ́n ṣe agbátẹrù ètò àti àjọ kan eléyìí tí kò rọ̀gbọ̀kú lé ìjọba tí Olórí Ọba Ilé-Ifẹ̀ tẹ́lẹ̀ Queen Naomi tí ó ṣe àgbékalẹ̀ rẹ̀ lábẹ́ àjọ rẹ̀ kan eléyìí tí ó pe àdàpè rẹ̀ ní WINGS, èyí tí ìtumọ̀ rẹ̀ ń ṣe Women in Need of Guidance and Support. Nínú ọ̀rọ̀ ìbánikẹ́dùn Kábíyèsí Ọ̀jájá Kejì lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí agbẹnusọ Kábíyèsí tó fi síta, òun ni Kábíyèsí ti sọ ọ́ di mímọ̀ wípé lórúkọ gbogbo ilé Oòduà ni àwọn kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo ẹni tí ó pàdánù ọmọ wọn, pẹ̀lú àwọn tí ó gbé ètò náà kalẹ̀ àti àwọn tí ó tún fi ọwọ́ tì wọ́n lẹ́yìn ni wọ́n bá wọn kẹ́dùn. Kábíyèsí ní àwọn ní ìmọ̀lára ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí ó sì bani lọ́kàn jẹ́ gidigidi. Wọ́n wá gbàdúrà wípé kí Olódùmarè kí ó tu àwọn òbí tí wọ́n pàdánù ọmọ wọn nínú. Nínú ọ̀rọ̀ Kábíyèsí nínú àtẹ̀jáde tí Moses Ọláfárè tí ó fi síta, òun náà ni Kábíyèsí Ọ̀jájá Kejì ti túbọ̀ ṣàlàyé wípé ètò yìí kì í ṣe ètò tí ó jẹ́ àjèjì rárá, nítorí pé nígbà tí Olórí Ọba Naomi tí ó wà nínú ààfin gẹ́gẹ́ bí olórí ni ó ti máa ń ṣe àgbékalẹ̀ ètò yìí, tí ó sì jẹ́ wípé ìfẹ́ àti inú gidi tí ó ní àti ọkàn àti máa ṣèrànwọ́ fáwọn ọmọ aláìní ni ó fi máa ń ṣe é, eléyìí tí ó jẹ́ wípé ó máa ń dùn mọ́ láti ṣe gidigidi ni. Látàrí wípé fífi ẹ̀rín sí ojú àwọn ọmọ kéékèèké ó jẹ́ nǹkan tí ó máa ń mú nínú dùn púpọ̀. Kábíyèsí tí wàá fi kún ọ̀rọ̀ wọn wípé gbogbo àwọn ètò tí ó bá ní í ṣe pẹ̀lú wípé wọn ó ṣe ìrànlọ́wọ́ ẹyọ kan tàbí èkejì fún Kábíyèsí wá sọ wípé àwọn ti ṣetán láti kópa nínú gbogbo ètò tí wọ́n bá gbé kalẹ̀ lójúnà àti bá àwọn ẹbí tí wọ́n pàdánù àwọn ọmọ wọn. Kábíyèsí kò ṣàì fi ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò tí ọ̀rọ̀ kàn láti gbé ìgbésẹ̀ tí ó bá yẹ ní kíákíá kí irú eléyìí tó ṣẹlẹ̀ yìí kí ó má bàa tún wáyé mọ́. Olórí Naomi àti àwọn méje míì tí wọ́n ní ọwọ́ nínú àgbékalẹ̀ ètò ọ̀hún ni wọ́n ti wà ní àhámọ́ ọlọ́pàá báyìí.
But here, Bamise drop, they drop her, they forcefully drop my sister.
Èmi ni ìyá Olúwa bá mi ṣe, arábìnrin Comfort Àyànwọlá.
At the bus stop that she did not even prepare to come down from. I don't hear English, me, gbẹ̀yìnbó. But I know one thing. The only English I know and I understand is justice. Please, mothers. Mothers, I am kneeling down and I am frustrating for justice.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kì í ṣe tó easy láti sọ pé ọmọ kú lọ́wọ́ èèyàn. Kò ń ṣe tó easy ká má bàa wí, ká má bàa sọ pé ọmọ tí ò ṣàìsàn torí ò fọ́ tẹ̀dọ̀ rìn tó sọ pé òun ń bọ̀ lọ́dọ̀ òbí táwọn alágbára ò dẹ̀ jó dọ́dọ̀ àwọn òbí ẹ̀. So kì í ṣe tó easy.
Ó jẹ́ ọgbẹ́ ọkàn mi láti ìgbà yẹn. Àfi tójú ò bá mọ́ ni mi rántí ọmọ mi. Àfi tójú ò bá mọ́ ni mi ò rántí ẹ̀. Torí mo kàn ń wò ó ni pé ṣé nínú ayé tá a wà yìí náà ni nǹkan báyìí ti ń ṣẹlẹ̀. Now, a dẹ̀ ní ìjọba. A ní ìjọba inú ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, inú ọkọ̀ ìjọba ni. So mi ò wá mọ̀ bóyá wọ́n kà mí kún ọmọ Nàìjíríà wa ni. Even though bí mi tí ẹ̀ sọ ọmọ Nàìjíríà gan, ó yẹ kán lè bá mi gbárùkù tí kìíní torí fún kíní kò yé mi tó nínú ọkọ̀ ìjọba tí wọ́n dẹ̀ tiẹ̀ wá wá ọ̀nà bí wọ́n á ṣe rí àwọn yẹn mú. Wọ́n dẹ̀ dá sí mọ́. Wọ́n ti gbé ọ̀rọ̀ yẹn, wọ́n ti àbádọ́ ẹ̀. Torí tán bá àbádọ́ ẹ̀ ni, ó ti yẹ kí òtítọ́ farahàn láti ìgbà yìí wá. Ọdún kan ti lọ báyìí o. Ọdún kejì ti tẹ̀lé o. Ọdún kẹta rèé. Ó kù ìṣẹ́jú wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí tọdún kẹta á parí. Kí ló wá dé tí wọ́n bá mi dá sí ọ̀rọ̀ yìí? Débi tó jẹ́ pé ìgbà tán bá ní kán wá ní court, tán bá dọ̀hún, èyí tó jẹ́ agbẹjọ́rò ẹ̀, òun ni ó dorí ọ̀rọ̀ rú. Kò ní wá. Ìjọba dẹ̀ wá náà, á tún sún síwájú ni. Gbogbo ẹ̀ kò dẹ̀ kò sílè táwọn ìjọba ò ní mọ̀ gbọ́n pa ẹ̀. So mi ò mọ ohun tó ṣẹlẹ̀ o. Mi ò mọ̀. Tán fi tí tọ̀rọ̀ yóò fi tí níyànjú. Èmi dẹ̀ àwọn kan ti ṣẹlẹ̀ lẹ́yìn tọmọ yìí. Tá dẹ̀ ń gbọ́ pé tán àwọn á dẹ̀ máa sọ pé ẹ lọ tẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́ kẹ́ wádìí ohun tó ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ kán mọ ohun tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Kí wá ní tó dé ọmọ tó jẹ́ pé inú mọ́tò ìjọba ni. Kí ló dé tán wá ṣiṣẹ́ lé lórí láti ìgbà yìí? Á affect family. Ìdí àti ìtumọ̀ ni pé ọmọ tó jẹ́ pé ó dàbí kéèyàn ní nǹkan mẹ́rin tí kan bá kúrò ńbẹ̀. Ṣé èèyàn ò ní máa rántí nǹkan ẹyọ kan tó kù yẹn? Èèyàn á máa rántí. And then ọmọ tá à ń sọ yìí, ọmọ tó dáa ni. Ṣé ẹ rí tó bá jẹ́ pé àwọn irú yín báyìí, kálẹ̀ bá lè lọ síbi tọ́mọ yìí ti kọ́ṣẹ́, àti ibi tó ti kọ́ṣẹ́ ìkíní, àti ibi tó ti kọ́ṣẹ́ ìkejì, kó mọ̀ tẹ̀ wá jẹ́ látọ̀dọ̀ àwa òbí gan lẹ ti fẹ́ mọ òtítọ́ ọmọ yìí. Kó má jẹ́ lọ́dọ̀ àwa òbí àwa tá a bí. Lẹ ibi tó ti kọ́ṣẹ́ ìkíní àti ibi tó ti kọ́ṣẹ́ ìkejì. Bàbá mi, tán bá lọ fimú fúnlẹ̀ ńbẹ̀, tán lọ bèèrè ìbéèrè ńbẹ̀, wọ́n á rí pé ọ̀rọ̀ tí wọn ò ní yàtọ̀ sí tiwa ń bí. Torí ó jẹ́ ọmọ tó dáa. Ó dẹ̀ jẹ́ aláàánú ọmọ. Ó jẹ́ ọmọ tó wúlò, tó jẹ́ ọmọ tó dáa. Kò ń bínú, ẹ̀rín ni tiẹ̀. Kò ń jà. Bínú bí gan tẹ bá tó bá rí lójú yín, tẹ bá tó bá ní tẹ bá dá ọ̀rọ̀ kalẹ̀ pé báyìí báyìí ló ń ṣe mí jàre. Á rọ̀ yín débi tó jẹ́ pé ọkàn yín á free. Kì í ṣe oníjà ọmọ, kì í ṣe oní pétépété, kì í dẹ̀ ṣe onírìnkùnrin. Ìyẹn lọlọ́run wò mọ́. Ìyẹn ni Ọlọ́run wò mọ́ pé ọmọ yìí lóòótọ́ bí ó bá tiẹ̀ kọjá lọ, àṣírí nǹkan yẹn á tú. Ní tèmi mọ̀ pé ó delay kò ju pé wọ́n ti mọ̀ pé kò sí olùgbèníjà fún wa. Wọ́n ti mọ̀ pé a mọ̀ ọba, a mọ̀ ìjòyè, a mọ̀ gómìnà, a mọ̀ ààrẹ, ṣùgbọ́n a mọ Ọlọ́run. Nínú pé a mọ Ọlọ́run yìí làánú fi fọhùn sí wa tí àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn fi dìde pé à kíní kò gbọdọ̀ lọ bẹ́ẹ̀. Torí tá a bá yọwọ́ àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, níbo ni mo mọ̀ tí mo mọ̀ dé kẹsẹ̀ sí? Kò síbi tá a mọ̀ tá a lè kẹsẹ̀ sí. Ṣùgbọ́n ògo ni fún Ọlọ́run, fún àwọn tí Ọlọ́run gbé kalẹ̀ tán jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn. Wọ́n ń jà fúnrú àwa báyìí tí ì ṣe pé a nípò, a lówó, a ní nǹkan kan, wọ́n mọ̀ wá.
Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ wá pé òun dá wa ní àwòrán ara ẹ̀ sínú ayé. So bó bá dẹ̀ jẹ́ pé àwọn alágbára ayé náà bá wà ń di ọ̀rọ̀ yẹn, kán rántí ọjọ́ àti sùn. Kán rántí pé ẹsẹ̀ mẹ́fà ni gbogbo wa ń gbé kiri. Ẹsẹ̀ mẹ́fà. Àtẹni tó lókìkí o, àtẹni tí ò lókìkí o, ẹsẹ̀ mẹ́fà ni gbogbo wa ń gbé kiri. Lọ́wọ́ tí mò ń bẹ àwọn ọmọ Nàìjíríà rere, àwọn tọ́lọ́run gbé kalẹ̀, àwọn tọ́lọ́run á dẹ̀ máa bá mi dá sí ìgbésí ayé wọn, tán ní rí àjálù burúkú lórí ọmọ, lórí ọkọ, lórí aya, tí ohun ibi kan ò ní fi ilé wọn ṣe bùgbé àtèmi náà. Ìrànlọ́wọ́ tí mò ń fẹ́ náà ni pé lórí ọ̀rọ̀ yìí, kán má bá mi dákẹ́, kán má bá mi dákẹ́ sí i. Kọ́lọ́run náà kó wá ti àwọn tó ń jà fún wa, tọ́lọ́run á lò kó jà fún wa, kọ́lọ́run bá mi tì wọ́n lẹ́yìn. Kọ́lọ́run fúnra ara ẹ̀ kó bá mi tì wọ́n lẹ́yìn, kí Ọlọ́run gbèjà wa jà. Ṣé ẹ rí ilé ayé tá a wà yìí? Kò sí béèyàn jẹ́ aláwo kó máa sùn níhò ilẹ̀, kó máa sùn lófurufú. Níjọba fi ayé sílẹ̀, á lọ gba ìdájọ́ níwájú Adẹ́dàá. Bó jẹ́ wòlíì, bó jáfàá, kò sí ihun téèyàn lè jẹ́ nínú ayé. Tó bá ti mọ̀ pé ijọ́ kan wàá fi ayé lẹ̀, wàá lọ bá Ọlọ́run, wàá gba ìdájọ́. Èèyàn lè wà ná ṣèbọn ní nísìnyí, tó bá jẹ́ pé Ọlọ́run ni ó wà lórí ọ̀rọ̀ yìí, á ti ṣe òtítọ́ lé lórí. Ṣùgbọ́n àwa ènìyàn, òun là ń gbé ẹjọ́ báyìí tá ń yí. Kí ló dá ọ̀rọ̀ yìí dúró? Òtítọ́ ti farahàn nígbà yẹn, tọ́mọ yẹn fẹnu ẹ̀ sọ. Gbogbo àgbáyé ló gbọ́. Kí ló dé tán sì ń fawọ́ aago yẹn sẹ́yìn tí ì bá ṣe pé ó ní ọwọ́ kan àwọn alágbára ayé nú? Ó ní ọwọ́ kan àwọn alágbára ayé nínú. Àwọn alágbára ayé yẹn kán wá rántí pé ayé ni gbogbo ẹ̀ mọ̀ o. Gbogbo wa lọ jíyìn lọ́jọ́ kan. Ẹni tó pààyàn ojú ló ń kan. Bó o pààyàn, ẹni tó pa á kú. Ìwọ tó pààyàn náà ò ní ju sílé ayé. Gbogbo wa là á lọ. Kí ló dé tá wa ń ṣe ìkà ara wa? Wọ́n ní ajá mọ ọmọ tiẹ̀ fún lọ́mú, ó mọ tòdù ọ̀yà kì mọ́lẹ̀. Tó bá jẹ́ pé nínú ìkan nínú àwọn ọmọ àwọn orí òkè yìí ni nǹkan ń ṣẹlẹ̀ sí, bẹ́ẹ̀ sisi kọjá ńgbà yẹn wọ́n á wọn tí ò mọ̀ ń pa ẹ̀, bẹ́ẹ̀ rárìn wọ́n á wọn. Bẹ́ẹ̀ tí wọ́n ṣe àwa níṣe pé kí ló fẹ́ ṣẹlẹ̀? Wọn lẹ́nìkan, a lẹ́nìkan, a dẹ̀ lówó, ṣùgbọ́n a ní Ọlọ́run.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.